ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. أعوذ بكلمة الله تامات من شر ما خلق. أعوذ بكلمة الله تامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله الذي أكرمنا وأشرفنا بالإنجاب وأمرنا بالإنفاق عليهم والإحسان عليهم. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على خير الأنبياء سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. مشاهدون الكرام ومشاهدات الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah, lẹ́yìn ìgbà tí a fi ọba àlekè ọlá tá a fi wá olùdábòbò olùṣọ́ níbi aburú àṣetán, ẹni tí ọba àlekè ọlá tó ti lékòónú kẹrẹ̀ tí ò ní padà wábẹ̀ láyéláyé, ọba yìí náà la fi wá olùdábòbò níbi aburú àṣetán. A wá fi ọpẹ́ fún Ọlọ́run Ọba lórí oore tí ọba àlekè ọlá tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Alákọ̀ọ́kọ́ nínú oore tí Ọlọ́run bá ṣe fún wa náà, òun náà ni oore àsíhà, òun náà ni ìmá lọ ìmá bọ̀, ìjẹ́ kí àlàáfíà máa bẹ lágọ̀ọ́ ara wa. Eléyìí ni oore ńlá ni. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba kó mọ́sá ìsàlékún àlàáfíà ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, àwa dúpẹ́ fún Ọlọ́run Ọba lórí oore Islam tí a ń bẹnu rẹ̀ yìí, wípé Ọlọ́run Ọba ṣe wá ní mùsùlùmí sàn, ẹni tí Ọlọ́run bá bùn ńlá káyì, eléyìí oore ńlá ni, kí ọba àlekè ọlá kó mọ́ gbà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá lò lórí sábàbí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa nínú Ìsìlámù tá ń bẹ yìí. Ọlọ́run bá wa kí Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kí Ànábì, gbogbo àwa náà tí a gbà fún Tá ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má yọ wálẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àyíká yìí tí a ti ní àǹfààní tá a ti ń gbọ́ra wa ní àgbáńlá ayé wípé ìkẹ́ Ọlọ́run ọba, àlàáfíà Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run ọba kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ òkúta kíra wa ni àwa kí àwọn ẹni tí Ọlọ́run ọba ṣe ní sábàbí dáadáa láyé tá ń bẹ yìí, àwọn ọmọ bàbá àlùbáríkà táwọn náà wá di ọmọ àlùbáríkà tí wọ́n á gbé nǹkan àlùbáríkà kalẹ̀. Àwọn náà ni àwọn ọmọ àwọn bàbá wa Sẹ́fọ̀ Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí ibi tó ti bẹ̀rẹ̀, àwọn Alhaji wa Yakub fífa débi tó dé. Ọlọ́run bá mọ̀ yín lọ́kọ̀ọ̀kan. Ẹ̀san tí Ọlọ́run máa ń san fún gbogbo ẹni tó bá gbéṣẹ́ Ọlọ́run bá dá ní báyìí, táwọn èèyàn ń jàǹfààní nínú gbogbo àyíká yìí tí èèyàn wà lágbàlá ayé, Ọlọ́run má ṣàì sẹ́ni kọ̀ọ̀kan yín o. Kò tán díẹ̀, Ọlọ́run má jẹ́ ẹ̀ mọ́. Àpadà sí ibú, àpadà sí ìgbà, ó kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ó wọlé tẹnì kọ̀ọ̀kan yín. Àwa kó mbẹ́, àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ lójú iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o. Iṣẹ́ Ọlọ́run bá ti àjọ gbé dání yìí, Ọlọ́run jẹ́ àrísàn rẹ̀ láyé àtàlkìyàmà. Ọlọ́run má jẹ́ àkábàámọ̀ wípé kí ni mo ṣe léyìí fún láyé. Kọ́lọ́mọsá ìsan wa lẹ́san olóore. Àwa kó mbẹ́, àwa tọrọ fún àwọn mùṣírìfù wa gbà lójú iléeṣẹ́ Sunna TV, àwọn Ma'ali Dr. Abdulrahim Shitu Sani, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Ọlọ́run mọ́sá bá wa dúró tí wọn. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó bá wọn. Èyí tọ́lọ́run bá ti ṣe lóore, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí gbogbo èyí tó kù tí wọ́n tún wọn kàn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́sá ìṣe ní rọrùn. Àwa náà kó mẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún àwọn òbí tí wọ́n bí wa, èyí tí ti ń bẹ lálùkìyàmà, Ọlọ́run jẹ́ àlùkìyàmà ó dáa fún wọn. Èyí tí ń bẹ láyé, Ọlọ́run má fi wọ́n dààmú wa. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, ọlá àìpé méjì ọba adẹ́dà. Lẹ́yìn náà, àtọrọ fún àwọn àfa wa tí wọ́n kọ́ wa ń kéwú, àwọn bàbá wa Sheikh Abdulrasheed Ọlásìnbọ̀ Bàbá àti àwọn wàkílù wọn, Sheikh Abdulwasin Arẹ́gbẹ́dà, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Mahadi Din Al-Adabi lidirasat al-Arabiyya wa Thaqafat al-Islamiyya bí Madinati Saketi, Ọlọ́run má jẹ́ ó dàrú. Gbogbo àwọn afá tí wọ́n wà ń bẹ̀, Ọlọ́run máa kún wọn lọ́wọ́. Àwa tọrọ sí agbo wa ní Markaz, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bẹ̀rẹ̀ látọ̀rọ̀ wọn Dr. Abdulhamid Shitu Thani àti wàkílù wọn, Ọlọ́run bá wa dúró tí wọn, ọlá ìpín méjì ọba dẹ́dà. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, òun náà nípa ahamiyatu du'a'i lil awladi wa khuturatu du'a'i alayhim. Òun náà ní pàtàkì àdúà fáwọn ọmọ tá a bá bí, pàtàkì àdúà lórí àwọn ọmọ tá a bá bí. Bákan náà, ewu tí ń bẹ níbi wípé ká máa gbé àwọn ọmọ wa ṣépè. Eléyìí náà ni àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa. Tí a bá wo ahamiyatu du'ai, pàtàkì àdúrà ṣíṣe fáwọn ọmọ èyí tí Ọlọ́run bá bù wá. Bákan náà, tá a bá ń bẹ lásìkò ìbínú, ká wá fi ìbínú fi sọ̀rọ̀ sí wọn lára, ewu wo ní bẹ́ńbẹ́? Àkíyèsí wo ni Ìsìláàmù pè wá sí gbogbo àwa tí à ń bímọ, gbogbo àwa òbí? Tọ́píkì yìí ó ṣe pàtàkì. Gbogbo ẹni tí bá ń fẹ́ kí ọmọ rẹ̀ ó yáre, tí sì ń fẹ́ kí ọmọ rẹ̀ kí wọ́n máa na gàwó ní ti dáadáa láyé, kò fi àdúrà lẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ jèrè ọmọ tó bá bí, kò gbọ́dọ̀ fi àdúrà lẹ̀ ní gbogbo ìgbà fọ́mọ rẹ̀. Tí a bá wo àdúà, àdúrà yìí lil awlad, fáwọn ọmọ tá a bá bí, min a'zamil umuri allati yanbaghi an yahrusa alayha alwalidan. Nínú nǹkan tó pàtàkì nígbésí ayé yàn, èyí tó ṣe wípé a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe ojú kòkòrò rẹ̀, ìyá àti bàbá, àání al-abawan, àwọn òbí méjèèjì tí wọ́n bímọ. Inú àwọn nǹkan tó yẹ ká ṣojú kòkòrò rẹ̀ lákọ̀ọ́kọ́ ńgbà tá a bá bímọ, òun náà ni ad-du'ahu, a máa ṣàdúà lórí àwọn ọmọ tá a bá bí.
A gbọ́dọ̀ bí wọn sáyé kó wájá sí wípé a kà ń tẹ́jú wọn ní àwa ní àsìkò kan tá a fi máa bẹ Ọlọ́run lórí wọn. Idan tí a bá wò àwọn àfáàní fahuwa sábàb fi salahihim wa hadahum. Ìmá ṣàdúrà fún àwọn ọmọ tá a bá bí nì, òun náà ní okùnfà tí wọ́n fi yáre, okùnfà tí wọ́n fi mọ̀nà, okùnfà tí wọ́n fi jọmọ dáadáa láyé. Waqad amara Allahu ta'ala, pàápàá Ọlọ́run ọba ọba àlékeọlá ó pa wá láṣẹ bid-du'a'i li zuriyya, wípé tá a bá fẹ́ bímọ, tá a bá fẹ́ tọrọ ọmọ, ká tọrọ ọmọ gidi, ká béèrè ọmọ tó dá lọ́dọ̀ Ọlọ́run, torí ọba àlékeọlá òun náà ní fún wa lọ́mọ, kò bímọ ó sì ń yọ̀ǹda ọmọ fún wa, ọmọ sì pọ̀ lọ́dọ̀ ọba adẹ́dà. Tó bá fẹ́ ṣẹ̀ṣà ọmọ, níbi àdúrà ló ti ṣẹ̀ṣà ọmọ tó bá fẹ́ bí. Lọ́fàlì Islam fi gbé kalẹ̀ fún wa, gbogbo ẹni tó bá ní àgbọ́yé Islam, tó bá sì tẹ̀lé ọ̀rọ̀ wọn àfáà, tó bá jẹ́ nìkan tí ń gbọ́ wá sí, látara síso wọn ọmọ ló ti máa ṣẹ̀ṣà ọmọ tó fẹ́ bí. Nínú ẹgbẹ́ wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi já mọ̀ wípé ọkọ àti aya tí wọ́n bá fẹ́ súnmọ́ra wọn, ó ní àdúrà tó yẹ kí wọ́n ṣe. Látara àdúrà ni bọ́lọ̀ ń bá wá fàlùbáríkà sínú eré tí wọ́n bá ṣe ní òòjọ́ yẹn, tí wọ́n bá bímọ yẹn sáyé, àṣetán kò ní ráyè lára ọmọ yìí. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ǹjẹ́ a kọ́ nípa àdúrà ni? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ àwọn sọ̀hábà, àwọn sọ̀hábà wọ́n sì mọ̀, wọ́n kọ́ra wọn, àwọn tábìín wọ́n gbà lọ́dọ̀ àwọn sọ̀hábà láti bí ohun sísù láti máa ṣàdúà. Àwọn àfáà ni Ọlọ́run bá pa wá láṣẹ bí du'a il zuriya, wípé ká ṣàdúà láti fi wá ọmọ tó dáa, ká fi ṣẹ̀ṣà ìdílé tó dáa, ọmọ tá a fẹ́ bí kó jẹ́ ọmọ tó dáa. Wa asna ala ma yad'u liwaladihi. Ọlọ́run ọba àlekè ọlá, àwọn àfáà ni Ọlọ́run bá gbé ẹ̀yìn fún òbí tí bá ń ṣàdúà fún ọmọ rẹ̀. Iná wọn àdúà tí Islam gbé kalẹ̀ láwọn àsìkò tá a bá fẹ́ so wọn mọ́, ọkọ yóò máa wí gbólóhùn yìí, bẹ́ẹ̀ náà ni ìyàwó gan lára, Allahumma jannibna Shaitan wa jannibi Shaitan ma razaqtana. Ọlọ́run ọba wò, eré tá a fẹ́ ṣe yìí, wàá lé Shaitan jìnnà sí wa, má jẹ́ ó ráyè lára wa lórí nǹkan tá a fẹ́ ṣe yìí, nǹkan tó o fẹ́ bù wá yìí lọ́mọ, má jẹ́ kí Shaitan kó ráyè lára rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wí àdúrà yìí, tọ́lọ́run bá wá fàṣẹ sínú eré tí wọ́n bá ṣe ń jọ yẹn, ọmọ yìí yóò yẹ ọmọ àlùbáríkà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ la bí sáyé lónìí, nígbà tá a bá bí wọn, òbí ò mọ̀ sọ wípé etí ọmọ yìí gan-an, ah, ọmọ wo leléyìí, ó fẹ́ pa mí, wàhálà rẹ̀ pọ̀, ìdààmú ni, tí n bá sọ léyìí kò gbọ́, ibo leléyìí ti kó ìwé gangan lára ńgbà tó o fẹ́ bí. Ǹjẹ́ o rántí àdúrà yìí? Lẹ́yìn ìgbà tí o wá rántí àdúrà yìí, ǹjẹ́ o rántí àsìkò kan tó o fi ń bẹ Ọlọ́run lórí ọmọ yìí? Òbí gbọ́dọ̀ náà wọn àsìkò kan lóru tó máa jí lórí ọmọ tó bá bí. So bẹ́yẹn bá jíyà láyé, tó jẹ́ òbí tó jìyà kó tó bímọ, tó bá bímọ yìí, gbìyànjú má jẹ́ kí ìyà tó jẹ ọ́ kó padà jẹ ọmọ yìí. Àwọn wàhálà kan táwa fèsì ńgbà tá à ń bẹ kékeré, ló já sí wípé àwọn òbí tó bí wa, Ọlọ́run ò ṣe wọ́n lówó. Ó ní ọmọ ọdún tá a jẹ́, tá a ti ń ṣe kíni, tá a ti ń wá jíjẹ mú fúnra wa, a máa lọ, a máa bọ̀, báwo la ṣe jẹ? Ṣé eléyìí náà ni àwọn ọmọ tíwẹ̀ náà bí ni wọ́n ó tún jogún bá? Ìwé gbọ́dọ̀ gbìyànjú, ó wàá ṣàdúà fún ọmọ yìí kí wọ́n ṣe kíni, kí wọ́n jẹ́ wọn àlùbáríkà, kí wọ́n padà ṣe kòńgẹ́ oore láyé. Wa qad kana nabiyyu sallallahu alayhi wa sallam, ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, yad'u li ashabihi. Anabi a máa bẹ Ọlọ́run fún àwọn ọjọ́ rẹ̀, wa awladihi, àti àwọn ọmọ rẹ̀. Anabi a máa bẹ Ọlọ́run fún wọn. Wa yakhussu ala du'a li zuriyya. Anabi a máa ṣojú kòkòrò wípé ẹ máa gbìyànjú, ẹ máa tọrọ àdúrà fáwọn ọmọ tẹ́ ẹ bá bí, àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ tí wọ́n padà gbẹ̀yìn yín láyé, ẹ máa ṣojú kòkòrò àdúrà lórí wọn. Ọwọ́ nínú ẹgbàá wa hadisa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Thalathun da'awati mustajabat. Àdúrà mẹ́ta kan bẹ téèyàn bá ṣe wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀. Ànábì ní thalathu da'awati mustajabat, wípé àdúrà mẹ́ta ó wà téèyàn bá ṣe, Ọlọ́run Ọba a máa gba àdúrà yìí. Ó sọ sí pé èèyàn mẹ́ta kan bẹ tí wọ́n bá ṣàdúrà wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn ẹnìkan wà tí wọ́n bá ṣàdúrà nínú àwọn èèyàn láyé tó jẹ́ àwọn èèyàn mẹ́ta, àdúrà tí wọ́n bá ṣe wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ó wá lọ́dọ̀ Ànábì wa Muhammad. Alákọ̀ọ́kọ́, Ànábì ní la shakka fihinna, kò síyèméjì níbi àdúrà tí wọ́n bá ṣe fẹ́yàn. Kódà àwọn mẹ́ta yìí tí wọ́n bá bu èpè fẹ́yàn, kò síyèméjì ń bẹ, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Alákọ̀ọ́kọ́, da'watul mazlumi, àdúà èpè tẹ́ ẹni tá a bò sí tó bá ṣẹ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Da'awatun mustajabat, àdúà kan ní yá sí wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹni tá a bò sí tó bá ṣépè fẹ́yàn yóò mú èèyàn. Bákan náà, wà da'awatul musafir, àdúà ẹni tí ń rìn àjò tó bá ṣe, Ànábì ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Àṣẹ ń bẹ lẹ́nu rẹ̀ lásìkò tí ń rìn àjò ni, tó bá ṣàdúà láwọn àsìkò ni, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Bákan náà, ẹni kẹta òun náà ni wà da'watul walidi liwaladihi, òun náà ni àdúà tí òbí bá ṣe fún ọmọ rẹ̀, àdúà tí òbí tó bá ṣe fún ọmọ rẹ̀, Ànábì ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Eléyìí ni pàtàkì iṣẹ́ àdúà fáma tá a bá bí. Ká tó lọ, ewu wo ní bẹ níbi ká ṣépè fún ọmọ, ká fi bínú fi sọ̀rọ̀ sí ọmọ lásìkò bínú? Tí wọ́n bá ṣe nǹkan bínú fún wa, tó bá já sí pé inú ń bí wa lásìkò ní, tá bá wá fi ìtara ìbínú ní tá fi sọ̀rọ̀ sí wọn, yóò lápa nígbèsí ayé wọn. Ìdánù ká tó lọ bẹ́ẹ̀, tí a bá wo ọ̀rọ̀ táwọn àfáà sọ nípa ìsàdúà wa asaruhu fi sina'atil abina as-salihin, àdúà ṣíṣe àti orípa tí ń bẹ́ńbẹ́ níbi àwọn ọmọ tó jẹ́ ọmọ dáadáa tọ́lọ́run bá bóyàn. Nínú àlàyé táwọn àfáà jẹ́ àmà ní wípé àdúà min ajalli ibadat, nínú nǹkan tó gbọngbọ́n nínú ìjọsìn ní àdúrà jẹ́, nafa'an, tí sì máa ń ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀, ìmọ̀ ń wúlò lọ́pọ̀lọpọ̀, wa a'zamaha atharan fi hayati Muslim umuman, tó sì jẹ́ nǹkan tó tóbi tí sì máa ń lapa tó dáa nígbésí ayé mùsùlùmí lápapọ̀. Wa fi salahil abnai khususan, bákan náà iṣẹ́ àdúrà yìí ìmọ̀ ń jẹ́ oríire, ìsì máa ń jẹ́ nǹkan tó dáa fún àwọn ọmọ tá a bá bí tẹ́yẹ̀ bá ń ṣàdúrà lórí ọmọ. Wal Muslim, ẹni tó bá jẹ́ mùsùlùmí, mutalibu bi an yad'uwa rabbahu azza wa jal, atọrọ lọ́dọ̀ rẹ̀ wípé yóò máa bẹ Ọlọ́run ọba rẹ̀, ọba abọ́lá gíga, yóò máa pè lóòrèkóòrè. Wa yatlub minhu an yuhaqqiqa ragabatihi, fallahu subhanahu wa ta'ala karimun yuhibbu an yus'ala. A sì tọrọ lọ́dọ̀ rẹ̀ bákan náà wípé gbogbo nǹkan tí bá ń fẹ́ lọ́kàn ní kó fi máa tọrọ fáwọn ọmọ yìí pé ọmọ mi jẹ́ kí wọ́n yáre, ọmọ tí mo bí jẹ́ ó dà báyìí ní ti dáadáa, lágbájá bó ṣe dà yìí nínú mà, lágbájá bó ṣe dà yìí nínú ọrọ̀ láyé, Ọlọ́run báwo àwọn ọmọ tí mo bí yìí náà, Ọlọ́run jẹ́ wọn náà ó dà bẹ́ẹ̀. Ó máa ṣàìsù, ó máa bẹ Ọlọ́run lórí wọn.
Kí ló fà ní wípé Ọlọ́run ọba, ọba àlékeọlá, ọba alápọ̀nlé ni, ó nífẹ̀ẹ́ sí wípé kéèyàn máa tọrọ àdúrà lọ́dọ̀ rẹ̀ lórí ọmọ tó bá bí. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí ẹrú tí bá ń béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀. Wa min akthari du'a'i, bẹ́yàn bá kún lọ́pọ̀lọpọ̀ níbi àdúrà fún ọmọ, istijabatu du'a, Ọlọ́run bá máa ń gba àdúrà yìí. La siyama alwalidayn, àwọn náà ni àwọn òbí méjèèjì. Òbí bá ṣàdúrà fẹ́yàn, nínú àdúrà tí máa ń gbájù, àdúrà òbí jẹ́ kan nú rẹ̀, li abnaihi, fọ́mọ tó bá bí. Tí bá ń tọrọ àdúrà fọ́mọ tó bá bí, àdúrà yìí mọ́ tètè gbà. Gẹ́gẹ́ bí hadisi ta kàlẹ́ kan wípé àwọn èèyàn mẹ́ta kan bẹ, tí wọ́n bá ṣàdúrà fẹ́yàn, àdúrà yóò mú ẹni tọ̀hún yóò ṣẹ. Bákan náà, tí wọ́n bá ṣépè fún èèyàn, èpè yóò mú ẹni tọ̀hún. Bákan náà, àwọn afáàní wa ma'a anna kathira minal walidayn yashukuna hal abnaihim. Tabari ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lónìí, wọn a máa kébòsí nípa ìṣesí àwọn ọmọ, ìgbésí ayé àwọn ọmọ, wípé àwọn ọmọ ògbúràn, wa Adam iltizamihi dinina wa akhlaqina. Wọn a máa kébòsí nípa ẹ̀sìn lára ọmọ. Bákan náà, ìwà ọmọ, wa akhlaqiyan, bọ́mọ ṣe ń hùwà láwùjọ kò ní dùn mọ́ wọn, wa sulukiyan. Àwọn ọmọ tá a bí, ìwà wọn àti ìgbésí ayé tí wọ́n ń lò, òbí ò mọ kébòsí wípé báwo leléyìí ṣe jẹ́, báwo lọmọ yìí ṣe wà, báwo ló ṣe ń rí báyìí fún ìgbésí ayé rẹ̀ ò yá wọn. Kí ló fà á? Ádámù dùá lil awlad. Bẹ́yìn ò bá kún fún àdúrà lórí ọmọ tí èèyàn bá bí, eléyà máa ṣẹlẹ̀. Bákan náà, wayabahathuna an hulul najiha li islahihim. Wọn á tún máa wá ọ̀nà báwo ni wọ́n ṣe pass lára nǹkan tí ń ṣẹlẹ̀ lára àwọn ọmọ tí wọ́n bí. Wọ́n máa wá solution lórí báwọn ọmọ ṣe dà. Wayasaluna mutahassina an tariqatin litakwimi iwajajihim. Wọ́n á máa wá, wọ́n máa sáré gbogbo ọ̀nà báwo ni wọ́n ṣe darí àwọn ọmọ yìí kò níbi tí wọ́n wà. Àìgbọràn tí ń ṣe àwọn ọmọ yìí, báwo ni wọ́n ṣe wá wòsàn fún wọ́n máa sáré, wọ́n máa lọ. Min al-wasail at-tarbawiyya al-hadisiyya wal-ma'asira ma la yumkin hadruhu aw adduhu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ kí wọ́n sáré láti fi wá àtúnṣe fáwọn ọmọ nígbà tí wọ́n bá yẹ̀yàkúyà, wọ́n máa sáré rẹ̀, tó já sí wípé láti ìpìlẹ̀ ní nǹkan yìí ti dàrú, láti ìpìlẹ̀ ni wọ́n ti bà nǹkan yìí jẹ́ lára àwọn ọmọ yìí níbi àdúrà tí wọ́n ṣe fáwọn ọmọ. Tí a bá wo du'ahu Khalil Ibrahim alayhi salam, Anabi Ibrahim alayhi salam, tí a bá wo àdúrà tó ṣe, wọ́n já mọ̀ wípé fahadha Khalilullahi Ibrahim alayhi salam yas'al rabbahu alwalad. Ibrahim, Anabi Ibrahim, ó bẹ̀ Ọlọ́run ọba wípé kọ́lọ́run bá kó fóun lọ́mọ as-salih, ọmọ tó dáa. Fayad'u rabbahu qailan, ń bẹ Ọlọ́run ọba rẹ̀ lẹ́ni tí ń sọ báyìí. Anabi Ibrahim, ẹwà àwọn anabi Ọlọ́run, rabbi habli minas salihin, Ọlọ́run ọba ò bùnmí ọmọ tó dáa, Ọlọ́run ọba ò bùnmí lọ́mọ alùbáríkà, ayé habli waladan saliha. Famadha kanat an-natija, nígbàtí anabi Ibrahim tó tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá pé rabbi habli minas salihin, kí ni àbájáde àdúrà tí anabi Ibrahim, kí ni àbájáde àdúrà rẹ̀ nígbà tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé Ọlọ́run bá wò bùnmí ní ọmọ tí ó jẹ́ ọmọ àlùbáríkà? Fabasharnahu bigulamin halim, àwọn Ọlọ́run ọba àwa dùnnú pẹ̀lú ọmọkùnrin tó jẹ́ ọmọkùnrin tí ara rẹ̀ balẹ̀, tó wá kún fún àlùbáríkà. Àwọn Ọlọ́run ọba la ṣe ọmọ ànábì Ibrahim bẹ́ẹ̀. Ẹ wo àwọn ànábì Ọlọ́run ọba. Àwọn àfáà ní Walam yanqati'u du'a Ibrahim alayhi salam li abna'ihi ba'da istijaba Allahu ta'ala lahu wa razaqahu al-walad as-salih. Ànábì Ibrahim lẹ́yìn ìgbà tó tọrọ lásìkò ìgbà tí ó fẹ́ lóyún ọmọ tó tọrọ ni, Ọlọ́run bá wá bùn lọ́mọ. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá bùn, kò wá dákẹ́ àdúrà lórí ọmọ yìí títí Ọlọ́run bá fi sí lọ́mọ gidi láyé. Àdúrà bẹ̀rẹ̀ lásìkò ìgbà tá a ti ń so wọn ọmọ. Àdúrà bẹ̀rẹ̀ lásìkò ìgbà tí ìyá ọmọ ti ń bẹ lérí oyún ọmọ yìí, ó wá bí ọmọ yìí sáyé. A gbọ́dọ̀ gbàgbé láti máa ṣàdúrà. Ànábì Ibrahim kò fẹ́ àdúrà lẹ̀ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá bùn ní ọmọ àlùbáríkà, ó wá ń bẹ Ọlọ́run. Bal istamarra fi du'a'i ma'al akhadhi bi jami'i asbab husn tarbiya. Lẹ́yìn náà Ànábì Ibrahim kò yẹ kò gbò lẹ́ni tí ń ṣàdúà pẹ̀lú gbogbo kúfà tí ọmọ fi yàrá. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣàdúà lórí ọmọ, ẹ̀yìn ó sì máa tọ́mọ ní títọ́ tó yẹ kó tọ́mọ. Ẹ̀yin ó máa wá tọ́ ní títọ́ Islam, ẹ̀yin ó máa wá tọ́ ní títọ́ tó já sí wípé tí wọ́n bá rí ẹ, tí wọ́n bá rí ọmọ yìí, wọ́n wàá mọ̀ wípé a òbí tó bímọ yìí ó gbẹ̀kọ́ ọkọ̀lẹ́kọ̀ọ́ Islam. A gbọ́dọ̀ máa ṣàdúà kó já sí wípé títọ́ tá a máa tọ́ wọn ọmọ, títọ́ kan tí ò yanjú ni a máa tọ́ wọn ní títọ́ bẹ́ẹ̀. So ẹ̀yin ó máa ṣàdúà bákan náà, ó sì gbọ́dọ̀ tọ́ wọn ọmọ ní títọ́ tó yanjú. Wal islah. Fayasalu Ibrahim alayhi salam rabbahu li nafsihi wal waladihi. Ibrahim, Ànábì Ibrahim yóò máa bẹ Ọlọ́run Ọba fúnra rẹ̀, bákan náà yóò máa bẹ Ọlọ́run Ọba fún ọmọ tó bí. Ẹ wo ìgbésí ayé àwọn ànábì Ọlọ́run. Ó ń bẹ Ọlọ́run Ọba fórí ara rẹ̀, bẹ́ẹ̀ náà ni o kò gbàgbé àwọn ọmọ tó bí láti máa ṣàdúrà fún wọn. Bákan náà Ànábì Ibrahim aleyhi salam, nínú àdúrà tí Ànábì Ibrahim tó máa ṣe, yóò máa tọ́ wípé Ọlọ́run bá an yujannibahu ibadatal awthan, wípé Ọlọ́run bá àwọn ọmọ tó fún mi, jẹ́ kí ìsìn òòṣà jẹ́ kó jìnnà sí wọn. Ọlọ́run bá gbé jìnnà sí wọn, má jẹ́ kí wọ́n máa padà sí òòṣà láyé ńgbà tí mo ti bí wọn. Ànábì Ibrahim a máa fi sínú àdúrà tí máa ń sábà ṣe, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú Al-Qur'an wípé wa idh qala Ibrahim rabbi ij'al hadha baladan amina wa janabni wa baniya an na'budal asnam. Ànábì Ibrahim ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá wípé Ọlọ́run bá wò, Rabbi, ìrọ̀ Ọlọ́run bá, ij'al hadha albalad, ìlú tá ń bẹ yìí wá ṣe ní aminan, ìlú kan tí ó fàyà balẹ̀, ìlú kan ló já sí wípé téèyàn bá wọnú rẹ̀ ó ti dé ní albarka, ìyẹn ìlú Mẹ́kà. Anabi Ibrahim ó tọrọ síbẹ̀ wípé Ọlọ́run bá wò, ij'al hadha albaladan aminan, wá fi ọkàn ìlú yìí balẹ̀, wá kó nǹkan ọrọ̀ tí wọ́n ń bẹ́ẹ̀, jẹ́ kí gbàdúrà ọmọ ẹ̀bẹ́ ń bẹ́ẹ̀. Ó tọrọ bẹ́ẹ̀. Lẹ́yìn náà wajnubuni wa baniya an na'budal asnam, gbé jìnnà sí mi, má jẹ́ ó súnmọ́ mi, èmi àti àwọn ọmọ tí ń bá bí níbi ìmọ̀ bọ ìṣà. Ànábì Ibrahim ló tọrọ bẹ́ẹ̀. Iná àwọn orí pa àdúrà nìyẹn. Ó tọrọ bẹ́ẹ̀ sílùú Mẹ́kà. Àdúrà yìí gbà lórí Ànábì Ibrahim, ó tún gbà lórí àrọ́mọdọ́mọ rẹ̀. Tí a bá délùú Mẹ́kà, ẹ mọ̀ wípé àdúrà Ànábì Ibrahim gbà ń bẹ̀. Kò wá sí ibì kan lílùú Mẹ́kà tó já sí wípé a bá lóríṣà sí. Kí Ànábì Ibrahim kó tó tọrọ tẹ́lẹ̀, òrìṣà pọ̀ nílùú Mẹ́kà. Nígbà tó wá tọrọ, Ọlọ́run wá gbàdúrà yìí lórí Ànábì Ibrahim àtàwọn ọmọ tó bí. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, láàrin ìṣẹ́jú kan a máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ nípa ahamiyatu du'a'i lil awlad. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayhi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá bọ̀ nípa àdúrà Anabi Ibrahim èyí tó ṣe lù Maka, àdúrà yìí wá gbà lórí Anabi Ibrahim àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Ó gbà lílù Maka tí Anabi Ibrahim gbà, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ rẹ̀, àdúrà yìí gbà lórí wọn. Tá bá wo àyà yìí, fiha ithbat anna ad-du'a lahu ahamiyati fi hayati al-insan. A rí wípé pàtàkì àdúrà nígbèsí ayé ọmọ ẹ̀dá. Àdúrà máa ní tàfíìr, ìlápa tó dáa lára èèyàn láyé. Àwọn ànábì Ọlọ́run ọba wọ́n ṣe àdúrà débi wípé Ànábì Zakariya nígbà tó bẹ Ọlọ́run ọba, kódà Ànábì Zakariya ó ń sọ nú gbólóhùn rẹ̀ wípé walam akun bi du'a'i rabbi shakiya. Èyí tó dáhùn lójú ni wípé òun ò lè tara àdúrà sórí ibú. Bóun ṣe ń ṣàdúrà yìí tí gbígbà àdúrà ò tí ì wá, èyí tó dájú ni wípé gbígbà àdúrà ni ó padà gbẹ̀yìn rẹ̀. Òun ò lè tara èyí tóun ṣe yìí sórí ibú láyé, sábà wípé Ọlọ́run bá lòun ń bẹ̀. Eléyìí ni ìgbésí ayé àwọn ẹni Ọlọ́run ọba tí ó kọjá. Eléyìí ni àwọn ànábì Ọlọ́run ọba bí wọ́n ṣe bẹ Ọlọ́run ọba ló já sí wípé àwọn òbí ẹjẹ́ á kún, ẹjẹ́ á pọ̀ níbi ìmọ̀ tọrọ fún àwọn ọmọ tá a bí. Ẹlòmíì ọjọ́ tó bá rí ẹni tí Ọlọ́run bá dá lọ́lá, ẹni tí Ọlọ́run bá kẹ́, ọjọ́ yẹn ni ó retí ṣàdúrà fọmọ rẹ̀ wípé ah, Ọlọ́run bá wò má ṣe ìsọmọ tèmi náà bẹ́ẹ̀. Tó bá ti kó ń bẹ́ẹ̀, ó ti gbàgbé. Kò dájí lóru kó sálọ àlá, kó yan náfìlà, kó tọrọ fọmọ tó bí. Tá a sì mọ̀ wípé Ọlọ́run bá ọba àlékè ọlá a máa sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kọ́ ní ìdá mẹ́ta òru. Ọlọ́run ọba yóò máa wá sọ wípé talẹ́ni tí ń tọrọ nǹkan lọ́dọ̀ èmi Ọlọ́run ọba kí n bù ú, talẹ́ni tí ń béèrè àrísìkí kémi Ọlọ́run ọba kí n ṣe àrísìkí fún, talẹ́ni tí ń wá nǹkan lọ́dọ̀ èmi Ọlọ́run ọba lásìkò tí mò ń bẹ yìí kí n bù ú ní nǹkan nì. Idan ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run ọba wọ́n tán sọ́dọ̀ Ọlọ́run ọba níbi ìmọ̀tọ́ àdúà. Tí a bá wo du'a'u Sayyidina Zakariya alayhi salam, Anabi Zakariya, àdúrà tóun náà padà ṣe tí Ọlọ́run bá sì gbàdúrà yìí, àwọn àfáà ní kana Zakariya, Anabi Zakariya yìí, yad'u rabbahu an yurziqahu, kí Ọlọ́run bá kó bù ú ní ọmọ albarka, zuriyatan tayyiba. Ó tọrọ ọmọ albarka, ó tọrọ ọmọ tó dáa lọ́dọ̀ Ọlọ́run bá. Fayakul, lẹ́ni tí ń sọ báyìí, Anabi Zakariya nínú gbólóhùn rẹ̀ wípé qala rabbi habli min ladunka zuriyatan tayyibatan innaka sami'u du'a. Inú àdúrà tí Anabi Zakariya tó tọ́ wípé Ọlọ́run bá wò bùnmí ní ọmọ tó dáa, mo mọ̀ wípé ìrẹ́ Ọlọ́run bá náà ọba tí máa ń gbọ́ àdúrà tẹ̀yàn bá ṣe ni. Àwọn àfáà ní summa bayyana wasfa hazihi zuriya at-tayyiba. Àwọn àfáà wa ṣàlàyé ìròyìn tí ń bẹ níbi ọmọ àlùbáríkà tí Anabi Zakariya tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Faqal, ó sọ báyìí wípé fahabli min ladunka waliyan yarithuni wa yarithu min ali Ya'qub waj'alhu rabbi radiyan. Anabi Zakariya ó tọrọ wípé Ọlọ́run bá ò bùn mí ẹni tí ó padà jogún mi, tó já sí wípé yóò máa bẹ́nu àwọn aráalé Anabi Yakub, wọ́n wá jẹ́ ẹnìkan tí ìrọ̀ Ọlọ́run ọba tó yọ́nú sí. Ó tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wò kan, ẹ wò ànábì Ọlọ́run ọba bó ṣe tọrọ. Àwọn àfáà ní tí a bá wò ó, títọrọ tí Ànábì Zakariya bó ṣe tọrọ àdúrà ni, Ọlọ́run ọba Ó wá gba àdúrà rẹ̀. Ọlọ́run bá bùn ní ọmọ àlùbáríkà. Tí a bá wo Anabi Zakariya, nígbà tí ó tọrọ ọmọ, Ọlọ́run bá bùn ní ọmọ. Ọmọ tí Ọlọ́run bá bùn Anabi Zakariya, kọ́dà fúnra rẹ̀ Ọlọ́run ọba náà ló ti sọ lórúkọ kó tó bí, wípé tó o bá bí, orúkọ báyìí ló padà sọ. Nínú àwọn ànábì Ọlọ́run ọba tí Ọlọ́run bá dá ní ọlá níbi títọrọ àdúà. Tí a bá wo àdúà tí Imran tá a mọ̀ sí Ummu Maryam, àdúrà tí obìnrin Imran tí ń ṣe ìyàwó Imran tá a mọ̀ sí ìyá Maryam tó bí Isa, àdúà tóun náà ṣe ni wípé àwọn àfáà ní la yazunnu ahad anna du'a khas birrijal faqat duna nisa, wípé ká má nérò wípé tabaníkà sàdúà, ṣé ọkùnrin nìkan ni àdúrà jẹ lógún fún àwọn ọmọ tó bí ni, àbí obìnrin gan lára yóò máa ṣàdúrà? Ìkéní ìkejì òbí ni ó máa ṣàdúrà kí fún ọmọ tó bí. Bí bàbá ṣe ń tọrọ àdúrà fún ọmọ tó bí, bẹ́ẹ̀ náà ni ìyá gan lára yóò máa tọrọ àdúrà. Lápèjúwe, tí a bá wo ìyàwó Imran tá a mọ̀ sí Ummu Maryam, ìyá Isa, bó ṣe tọrọ àdúrà tí Ọlọ́run ọba ó sì gba àdúrà rẹ̀. Nínú àdúrà tí Maryam tó padà ṣe, Ọlọ́run ọba àlékè ọlá ó jẹ́ àmọ́ al-Qur'ani wípé faqalat li rabbiha, Maryam ó sọ fún Ọlọ́run ọba rẹ̀ azza wa jalla wípé rabbi inni nazzartu laka ma fi batni muharraran fataqabbal minni innaka anta as-sami'ul alim. Maryam ó bẹ̀ Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba o, nǹkan tí ń bẹ́ẹ̀ nù mí yìí, ìrẹ́ Ọlọ́run ọba, mi mọ nǹkan tó jẹ́ o, bó ṣe wà bí náà yìí ṣe ń tóbi ni, ìmọ̀ nǹkan tí ń bẹ ń bẹ o. Ẹni tí ọkùnrin ò súnmọ́, tó já sí wípé kún fàyà kún ọba adẹ́dà lóyún yìí fi wáyé. Maryam ó wá ń bẹ̀rù pé Ọlọ́run ọba o, nǹkan tí ń bẹ́nu yìí mi mọ nǹkan tó jẹ́ o, àmọ́ èyí tó já sí fataqabbal minni, tó bá jẹ́ òre ní bẹ́ńbẹ́, Ọlọ́run ọba gbà fún mi, innaka anta sami'un alim, ìrẹ́ Ọlọ́run ọba, ọba tí ń gbọ́, ọba tó sì nímọ̀ lórí gbogbo nǹkan láyé ní ìrẹ́ Ọlọ́run ọba. Maryam ó tọrọ bẹ́ẹ̀. Ẹ wọ àwọn obìnrin àlùbáríkà tí wọ́n bá ń bẹ nínú oyún, àsìkò oyún ni tí wọ́n bá ń bẹ lábara méjì, àwọn obìnrin àlùbáríkà wọn ò ní tẹjú bọlé, àdúrà ni wọ́n máa ṣe, wọ́n máa bẹ Ọlọ́run. Ẹ gbọ́ wọn, àwọn ẹni Ọlọ́run ọba, àwọn ànábì Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni àwa lónìí, lásìkò ìgbà tóyún bá ti dúró sára wa, láà máa lọ tún, láà máa lọ òsì, á máa wá pàlìjẹ̀nú sára fún àwọn ọmọ tá a lóyún rẹ̀. Ọmọ mi yóò wá dé ayé, yóò máa ṣe gánranganran. Àwọn kí nǹkan kí nǹkan tẹ́lòmíì ti lò lórí oyún, mo sáfẹ́ bímọ, má jẹ́ kíkí ọjọ́ òkúlẹ̀ yíwọ́, yóò máa wá sáré síbi tí ò yẹ kó sáré lọ. Wọ́n máa wá gbé ọṣẹ ọ̀tún fún, wọ́n máa gbé tòsì fún pé kó fi máa wẹ̀ aago 12 òru, aago 1 òru, kó ba lè bímọ láyọ̀. Àti wá gbàgbé wípé ọba tó di nǹkan rẹ̀ síbẹ̀, òun náà ni wọ́n padà tú. Yóò wá gba tọ̀tún, yóò gba tòsì, yóò fi máa wẹ̀, èyí tó fi máa fẹ́ kọ́ mú. Àwọn àlìjẹ̀nu wọn wá kó sára fún ọmọ yìí, yóò wá bímọ. Tó bá wá bímọ, ètò ọmọ wa gan, kódà tó bá délé ìwé kò ní mọ̀wé, wọ́n wá ta rẹ̀ sílé kéwú. Bákan náà ni ìdáni àwọn obìnrin àlùbáríkà. Nínú àwọn obìnrin àlùbáríkà ní Maryam ìyá Isa, ó tọrọ bẹ́ẹ̀. Àwọn àfáà ní falamma kharaja al-mawlud. So ìgbà tí ìyá Maryam tá a mọ̀ sí Imran àti Imran, tí ń ṣe ìyàwó Imran, nígbà tí ó tọrọ bẹ́ẹ̀, tí Maryam fi bọ́ ta, ó jáde untha tó jẹ́ ọmọ obìnrin, lam yamna'uha dhalika, tòun tí bó ṣe jẹ́ pé ó ti bọ́ ta ní obìnrin, bíbọ́ǹta yìí kò kọ̀ fún Li khidmati Baitil Maqdis, láti máa ṣe ìbọ̀ yìí fún ilé Baitil Maqdis ní Jerusalem gẹ́gẹ́ bí ó ṣe wá nùtàn. Wa an tad'uwa, bákan náà ó wá ń bẹ Ọlọ́run Ọba wípé Ọlọ́run Ọba ò lè yahfadhaha, wípé kó bá òun ṣọ́ ọmọ yìí Maryam, kó bá òun ṣọ́, wa yumbitaha nabatan hasana, kó jẹ́ ẹrúgbìn tó dáa nígbà tó ti wáyé yìí, kó jẹ́ ẹrúsù tó dáa. Bal da'at bima huwa akbar min dhalika, lẹ́yìn náà ó ti tọrọ àdúrà tó tóbi ju èyí tí ń tọrọ yìí lọ lásìkò ìgbà tí ń bẹ lórí oyún Maryam. Nínú àdúrà tí Imratu Imran tá a mọ̀ sí Ummu Maryam, èyí tó tọrọ wípé Rabbi inni wada'tuha untha wallahu a'lam bima wada'at wa laysa dhakaru kal untha wa inni sammaytuha Maryam wa inni u'idhuha bika wa zuriyataha minash shaitani rajim. Eléyìí ni ìṣesí àwọn ẹni ire níwájú Ọlọ́run Ọba. Maryam ó já mọ̀ wípé Ọlọ́run Ọba ò òun ti bí ọmọ obìnrin kalẹ̀, òun wá mọ̀ wípé obìnrin ò dàbí ọkùnrin o nínú ipò, obìnrin ò dàbí ọkùnrin o nínú ọlá. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run Ọba ní afún yẹn lọ́mọ obìnrin, àmọ́ ọmọ obìnrin tó jẹ́ ọmọ àlùbáríkà ni. Bóun náà bá fẹ́ wá bímọ, yóò bímọ àlùbáríkà kalẹ̀. Ẹ̀wọ̀n kan, yóò bímọ àlùbáríkà tó já sí wípé àwọn èèyàn wọ́n máa pé wò, yóò jẹ́ nìkan tó gbéṣẹ́ Ọlọ́run Ọba dání. Nígbà tí Imratu Imran tá a mọ̀ sí ìyá Maryam, nígbà tó bí Maryam, ó tọrọ bẹ́ẹ̀, Maryam wá bí Isa tó já sí pé ànábì Ọlọ́run Ọba ni. Àwọn àfáàní fastajaba Allahu du'aaha, Ọlọ́run Ọba gbàdúrà ìyá Maryam, wa baraka fi ibnatiha, Ọlọ́run wá fi àlùbáríkà sí ọmọ tó bí, wastafaha, Ọlọ́run Ọba ó wá ṣàlẹ́ṣà ala nisa'il alamin, lórí gbogbo obìnrin tí ń bẹ lágbàlá ayé. Ó wá gbé àgbéga fún Maryam lórí gbogbo obìnrin tí ń bẹ. Wakhtaraha, Ọlọ́run bá wá ṣàlẹ́ṣà litakunu fiha ayatan min ayatihil kubra, tó máa jẹ́ àmì nínú àmì Ọlọ́run Ọba tó tóbi lágbàńlá ayé. Ìyá Ìsá tá a mọ̀ sí Maryam ó jẹ́ àmì kan nínú àmì tó tóbi lágbàńlá ayé tí ọmọ àlùbáríkà tó wá tara tiẹ̀ náà bọ́ ta pẹ̀lú kíni? Pẹ̀lú àdúrà tí ń ṣe fáwọn àmà. Bákan náà, tí a bá wo Ibn Abbas nígbà tí ó fẹ́ jẹ́ àmọ́ pàtàkì àdúrà, ó jẹ́ àmọ́ wípé ya'malu bi ta'ati Allahi bisababi du'a, ẹlòmínà yóò máa ṣiṣẹ́ láti máa tẹ̀lé Ọlọ́run Ọba pẹ̀lú àdúrà tí bá ń ṣe wípé Ọlọ́run Ọba waffiqni ya Rabbi waffiqni Allahumma waffiqni, Ọlọ́run Ọba kún mi lọ́wọ́ lórí nǹkan tí mò ń ṣe yìí. Bákan náà, a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wípé min hadi nabiyyi sallallahu alayhi wa sallam fi du'a lil abna, nínú sunna nabi òun náà ni ká máa ṣàdúrà fáwọn ọmọ tá a bá bí. Wa kana min hadi nabiyyi sallallahu alayhi wa sallam du'a li abna'ihi wa ahfadihi alhassan wa Hussein wa abna'i sahabati alkiram radiyallahu anhum. Nínú sunna nabi, Ànábì a máa tọrọ fún àwọn ọmọ tó bá bí àtàwọn ọmọ ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí Hassan wa Hussein ọmọ Fatima. Ànábì máa ń tọrọ fún wọn, Ànábì máa ń bẹ Ọlọ́run bá fún wọn wípé Ọlọ́run bá wò jẹ́ kí wọ́n yáre, jẹ́ kí wọ́n di ọmọ àlùbáríkà, jẹ́ kí wọ́n di ọmọ tí àwọn èèyàn tí wọ́n ń pé wò ní ti dáadáa. Ànábì a máa tọrọ bẹ́ẹ̀. Kana kama fi Sahih al-Bukhari an Usama bin Zayd radiyallahu anhu عن النبي صلى الله عليه وسلم أنه كان يأخذه على حسن ويقول اللهم إني أحبهما. Ọlọ́run báwo mo nífẹ̀ẹ́ Hasan, mo sì nífẹ̀ẹ́ Hussein. Yóò mọ̀ sọ bẹ́ẹ̀, bóun ṣe nífẹ̀ẹ́ wọn yìí, Ọlọ́run bá má fi wọ́n lẹ̀ láláì má nífẹ̀ẹ́ wọn. Òun nífẹ̀ẹ́ Hasan àti Hussein, òun sì ń tọrọ wípé kí Ọlọ́run bá kó ṣe kí ni, kó nífẹ̀ẹ́ wọn. Ó tún wá nú ẹgbọ̀ wá láti ọ̀dọ̀ arínú Sahih Bukhari, láti ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhu qala, ó sọ báyìí wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi fàwọn mara wa qala Allahumma allimuhu alkitab. Ọlọ́run báwọn Ibn Abbas jẹ́ kó mọ ìmọ̀ al-Qur'an, jẹ́ kó mọ tafsir al-Qur'an. Ó ṣàdúrà fún un. Àdúrà tí anabi ṣe fún Ibn Abbas, Ọlọ́run bá sì gbàdúrà yìí. Ó wá jẹ́ ẹnìkan tó jásí pé ó ní àgbọ́yé nípa kátó al-Qur'an, bákan náà ó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Nínú àdúrà tí anabi a máa ṣe fún Ibn Abbas pé Allahumma faqihuhu fi din wa allimuhu ta'wil. Ọlọ́run báwo jẹ́ kó ní àgbọ́yé ẹ̀sìn, wá jẹ́ kó jẹ́ nìkan tó mọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ níbi al-Qur'an, bá a ṣe ń tọ́ al-Qur'an ṣe bẹ́ẹ̀. Bákan náà Ànábì wa Muhammad da'a li Anas bin Malik, ó tún padà ṣàdúrà fún Anas ọmọ Malik wípé Allahumma urzuquhu malan wa waladan wa barik lah, wípé Ọlọ́run báwo jẹ́ kó ní owó tó pọ̀ àti ọmọ tó pọ̀, tó bá wá pọ̀ kó sì wá fi àlùbáríkà sí. Ànábì tọrọ bẹ́ẹ̀ fún Anas ọmọ Malik. Ẹ̀wùn kan àwọn afájá mọ̀ pé da'a Anas bin Malik faqal, Anas ọmọ Malik ó tọrọ bẹ́ẹ̀ nínú àdúà tí Anas àmọ́ sábà ṣe wípé Allahumma akthir malahu wa waladahu wa barik lah. Ọlọ́wọ́n báwo jẹ́ kí owó rẹ̀ ó pọ̀, jẹ́ kí ọmọ rẹ̀ ó sì pọ̀, kó sì fàlùbáríkà sí. Fakana aktharul ansara malan, nínú àwọn Ansar, àwọn tó wà lu Madina tí wọ́n ní owó, so Anas ọmọ Malik ń bẹnu wọn. Wa balaga awladahu, bákan náà àwọn afájà mọ̀ pé ọmọ rẹ̀ wà ahfadahu àti ọmọ ọmọ rẹ̀ wọ́n tó bí mi'a sàn, 100 lọ́mọ tó ọmọ rẹ̀ àtọmọ ọmọ rẹ̀ bọ́lá wọn bá ṣe kẹ́. Àwọn afáàní wa hallatil baraka fi umrihi wa fi zuriyatihi, Ọlọ́run bá wá fi àlùbáríkà sí ìṣẹ̀mí ayé rẹ̀, bẹ́ẹ̀ náà ló tún padà fi àlùbáríkà sínú àwọn ẹbí rẹ̀, àwọn ọmọ tó bí, Ọlọ́run fa àlùbáríkà sí. Eléyìí jẹ́ níbi kásàdúà fún àwọn ọmọ. Bákan náà tí a bá lọ bí khutura, ewu wo ní bẹ níbi wípé kéèyàn wá ṣépè fún ọmọ? So àwọn afáàní nínú wa minal khuturatin an yad'uwa alwalidani ala awladihi, nínú àwọn ewu tí ń bẹ níbi wípé kí òbí méjèèjì kí wọ́n máa gbé àwọn ọmọ wọn ṣépè lásìkò bínú. Faqad naha nabiyyi sallallahu alayhi wa sallam an dhalika, Anabi wa Muhammad ó kọ̀ fún wa nípa eléyìí ni wípé a gbọ́dọ̀ máa fi ìbínú fi ṣépè fún àwọn ọmọ tá a bá bí, a gbọ́dọ̀ máa fi ìbínú fi sọ̀rọ̀ sáwọn ọmọ tí a bá bí lásìkò ìbínú. Wa qal, anabi sọ báyìí, la tad'u ala anfusikum, ẹ má ṣépè fúnra yín o. Wala tad'u ala awladikum, bákan náà ni wípé ẹ sì gbọ́dọ̀ ṣépè fún àwọn ọmọ tí ẹ bá bí, ẹ má fi bínú sọ nǹkan tí ò dáa sí wọn lára. Wala tad'u ala khadamikum, bákan náà ẹ má fi ìbínú ṣépè fún àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú yín tí wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀. Wala tad'u ala amwalikum, bákan náà ẹ má ṣépè nínú dúkìá tí àwọn Ọlọ́run bá fún yín, ẹ má ṣépè sí i. La tuwafiqu minallahi sa'atan yustajaba fiha, àwọn èpè tá a bá ń ṣe yìí tó bá lọ ṣe déédéé aago tí Ọlọ́run bá ń gbàdúrà, tó bá lọ ṣe déédéé rẹ̀, Ọlọ́run bá yóò sì fàṣẹ sí i. Èpè tá a bá ṣe yóò padà ràn àwọn ọmọ yìí, ọ̀rọ̀ tá a bá sọ sí wọn láyìí dáa ni yóò padà ràn wọ́n.
Eléyìí náà ni ó padà máa ṣiṣẹ́ lára wọn. Làwọn afáàfin ní faliwalidan, àwọn òbí méjèèjì, yajibu alayhima, ó ṣe ọ̀rọ̀ yẹn lé wọn lórí, an yad'uwa lil awladihima bil khayri, wọ́n máa wá ṣàdúrà fún àwọn ọmọ tí wọ́n bá bí pẹ̀lú dáadáa, wa an yajtaniba ad-du'a alayhi, wọ́n á sì jìnnà sí wípé ká máa gbé ọmọ ṣépè. Wọ́n á jìnnà níbi wípé ká máa gbé àwọn ọmọ tí a bá bí, ká máa gbé wọn ṣépè. Farubba da'awati afsadati waladan aw ahlakatahu. Ẹ̀wọ̀n kan, àwọn afáàní mélòó mélòó èpè tá a ṣẹ́ tó já sí pé òun ló ba ayé àwọn ọmọ tá a bí jẹ́, àbí wípé èpè tá a ṣe yìí òun ló padà kó ìparun bá àwọn ọmọ yìí. Ẹ dákun, ẹ̀wọ̀n kan, rubba da'awatin afsadati waladan, mélòó mélòó ìbínú tá a fi sọ̀rọ̀ sí ọmọ olórí burúkú ara rẹ, tó bá ṣe déédéé àsìkò tí Ọlọ́run máa ń gbàdúrà, ọmọ yìí ó sì yọ lórí burú yányán, kò ní dáa fún yẹn nǹkan ṣe ọ́ ni. Tó bá ṣe déédéé àsìkò tí Ọlọ́run máa ń gbàdúrà, kò sì ní dáa fọmọ yìí, tiẹ̀ ti bàjẹ́ ni. Tó bá wá ṣe déédéé àsìkò tí Ọlọ́run máa ń gbàdúrà, tiẹ̀ náà sì bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lónìí àmọ́ kùtúrà tí ń bẹ níbi wípé ká fìbínú sọ̀rọ̀ sí ọmọ lára. Kódà lọ́dọ̀ àwọn ẹni ire, tọmọ bá hùwà tí ò dáa, wọ́n kà sọ wípé aslahakallah, Ọlọ́run bá yóò bá mi tún yẹn ṣe, hadakallah, Ọlọ́run bá yóò bá mi fọ́nà fi mọ̀ ọ́. Gbólóhùn bẹ́ẹ̀ ni wọ́n máa ń wí fún ọmọ tòun ti bí wípé ọmọ yìí ó ṣẹ̀ wọ́n, ọmọ yìí ó dánú bí wọn, nǹkan tó ṣe, nǹkan tó burú jáì, wọ́n ní aslahakallah, Ọlọ́run bá yóò tún yẹn ṣe, hadakallah, Ọlọ́run bá yóò fònà fi mọ̀ ọ́. So badalan tó yàtọ̀ sí wípé afsadakallah, tí ẹ ó bàjẹ́, àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni, àbí ó fẹ́ yẹ lórí ibú yányán ni. Ya subhanallah. Ẹ dákun, gbólóhùn yìí, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, ẹ jẹ́ ká jìnnà sí i. Eléyìí máa ń kó bá àwọn ọmọ, ẹ máa ń padà báyé àwọn ọmọ jẹ́. Tó bá wá di ọ̀la, láàmú wa sunkún káàkiri wípé ọmọ mi ò yáre, ayé ọmọ mi bàjẹ́. Ìwé náà wá wo iye ìpè tó ti gbọ́mọ iṣẹ́ láyé, wá wo ìpè tó ti ṣẹ́ fún lórí nǹkan tí ò tó nǹkan. Ọmọ fọ́ àwo ni, àbí ó fọ́ àwọn nǹkan kan nulẹ̀, èpè ni. Kí ọba aleke ọlá kí ó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ibà yìí láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí. Kí Ọlọ́run bá jẹ́ kí ó wúlò fún àwa tí a wí àti gbogbo wa tí à ń ké tí gbọ́ra wa nílé. Kí Ọlọ́run bá kí ó fàlùbáríkà sí àwọn ọmọ tí a bí, kó ṣe wọ́n lọ́mọ àlùbáríkà, kó ṣe wọ́n lọ́mọ tí à ń péjú wò ní ti dáadáa, à ń nága wò nítorí Ọlọ́run bá náà ló ṣọlá fún àwọn ẹnìkan láyé táwa ń fi ọlá àwọn fi tọrọ lónìí. Ọlọ́run mọ́sá ìṣe àwọn ọmọ wa bẹ́ẹ̀ o, ọlá àìpé méjì ọba adẹ́dà. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.